Ní tí ọmọdé bá tó lọ́kọ, àá fún lọ́kọ, tó bá tó ládàá, àá fún ládàá. Àmọ́ tó bá wá ti dé ipò gangan tó tó lọ́kọ àtàdá ẹ̀, a rí wípé àwọn òbí máa ń kàn án nípa, wọ́n á máa ránṣọ mọ́. Ìjó lẹ́tọ̀ọ́ kí àwọn òbí gan máa ránṣọ mọ́? Ṣó lẹ́tọ̀ọ́ kí wọ́n máa tẹ̀ ẹ́ nípa? Ẹ tẹ̀lé mi lọ, ká lọ sórí pópónà, ká lọ bí àwọn èèyàn kí lè ròǹgbà wọn nípa ìbéèrè yìí gangan gan. Lórí Orísun náà la wà. A rí wípé tó bá ti tó stage kan, tóbìnrin sì tó marry, a rí pé àwọn òbí ẹ̀ máa máa make ẹ̀ compulsory fún un. Kí nìdí gan-an?
Kò ṣáà lè délé mọ́ṣú sílé ìyá ẹ̀.
Tí ó bá marry, àwọn òbí máa máa rò bóyá ó lélẹ̀, bóyá kò rọ́kọ fẹ́ ni.
Menstruation tó bá sí ilé bàbá, tó bá sí ilé bàbá ẹ̀ lẹ́ẹ̀kejì, ilé ọkọ lọ́gbọ́dọ̀ ti ṣe.
Because èrè ọmọ fóbi ni wípé kí obìnrin àwọn bá yẹn pé obìnrin ni obìnrin yẹn máa marry.
Èmi rò pé ó necessary, ẹ mọ̀, obìnrin máa tètè wọ menopause.
Ó lè máa wo ọjọ́ orí obìnrin yẹn pé ó ti ń lọ.
Tó bá tó bí 45, 15 sí, obìnrin míì kò ní lè bímọ mọ́.
Yorùbá sọ pé tọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ.
It is by force fóbìnrin láti lọ ilé ọkọ.
Tọ́ máa ti rí kó ti tó àkókò yẹn, wọ́n gbọ́dọ̀ ní láti máa tẹ̀ mọ́ létí.
So gẹ́gẹ́ bí òbí, wọn rò pé tètè bí nǹkan tó máa bí, máa lọ sílé ọkọ ẹ̀.
Oríṣiríṣi ìdí ló fi jẹ́ pàtàkì fún òbí láti tẹ̀ ẹ́ nípa fún ọmọ obìnrin wípé àsìkò rèé, ó ti tó lọ́kọ, ó ti tó ládàá. Gbogbo àpọ́nlé omidanlé, gbogbo wa náà láti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí lẹ́nu gbogbo ọ̀pọ̀ èèyàn. Ó dẹ̀ tọ́ fún wa láti mú lò, láti mú ṣe. Lórí Orísun náà la wà pẹ̀lú ẹja lónìí wá Àbẹ̀kẹ́. Bó ṣe ń lọ lórí pópó náà ni wọ́n á máa túbọ̀ máa mú wá fún yín. K'Elédùmarè mọ́kàsírí gbogbo wa ká lè mọ ríra pẹ́pẹ́pẹ́. Ire o.